الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين، سيدنا وحبيبنا محمد وعلى آله وأصحابه الطيبين الطاهرين وعلى كل من سلك مسلكهم واستنى بسنتهم إلى يوم الدين، وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adọ́pẹ́ fún Ọlọ́run, a sì tọrọ ìkẹ́ àtọrọ ìkẹ́ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá nàbì, kó máa bá wọn ará ilé rẹ̀, kó máa bá wọn sàhábà rẹ̀, kó máa bá gbogbo àwọn tí wọ́n bá rìn lérí ìlànà wọn títí tí ó fi di ọjọ́ kan yìí. À ń kíra lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàá pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ní tí a fẹ́ sáré ṣe yìí, kàkà atharu tí ó wà nínú al-Mu'jamu al-Kabir lil Imam at-Tabarani, ó sì tún wà nínú Hilyatu al-Awliya wa Tabaqat al-Asfiya títí Abu Nu'aym al-Asbahani. Atharu yìí, a rí i pé ó ṣe kókó, ó ṣe pàtàkì fún ẹni tí ó bá jẹ́ ọmọ ènìyàn tó já sí wípé ó gbà wípé ọmọ ènìyàn lòun lóòótọ́, kò sì sí bí ọmọ ènìyàn ó ṣe rìn, kò sí bá ṣe rìn, kò sí bá ṣe rìn tẹ́rí òní mì, láti learn how to apologize. Àtòdàgbà, àtòkéré, àtòjóbìnrin, àtòjọkùnrin, àtòjólówó, àtòjáfà, àtòjẹ́ ọ̀gá, àbónípò, àbáláṣẹ, kákọ́ bò ní a ṣe mọ́ sọ "I'm sorry". Gbólóhùn yẹn ní kalimatun khafifa, ó fẹ́lẹ́ gan, ó fẹ́lẹ́ gan ní tó jásí wípé kò yẹ kó nira láti sọ pé "I'm very very sorry." Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, nínú atharu tí mo fẹ́ kà yìí, lẹ́yìn tí mo sọ pé ó wà nínú al-Mu'jamul Kabir lil Imam at-Tabarani rahimahullahu rahmatan wasi'a, ó sì wà nínú Hilyatul Awliya. Ní tí mo fẹ́ lò òun ni màá kàn rọra fà jáde nínú ọ̀rọ̀ yẹn. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ó kó àwọn sàhábà rẹ̀ jọ́njọ́ kan, ó wọ́n sọ fún wọn pé ma'ashara al-muslimin, ma'ashara al-muslimin, ana anshudukum billah wa bihaqqi alaykum, man kanat lahu qibali mazlamatun falyaqum falyaqtassa minni. Falam yaqum ilayhi ahadun, fanashadahum الثانية فلم يقم إليه أحد، فناشدهم الثالثة: معاشر المسلمين، أنشدكم بالله وبحقي عليكم، من كانت له قبلي مظلمة فليقم فليختص مني قبل القصاص في القيامة. فقام من بين المسلمين شيخ كبير يقال له عكاشة، فتخطى المسلمين حتى وقف بين يدي رسول الله صلى الله عليه وسلم فقال: فداك أبي وأمي، لولا أنك ناشدتنا مرة بعد أخرى ما كنت بالذي يقدم على شيء من هذا، كنت معك في غزاة. Ọ̀rọ̀ yẹn wà lọ bẹ́ẹ̀. Níta fẹ́ lò òun ni jíjáde òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam kó àwọn sàhábà rẹ̀ jọ. Jíjáde òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam kó wá kó àwọn sàhábà rẹ̀ jọ, kó wá máa sọ fún wọn pé ẹni tí n bá ṣàbòsí fún nínú yín, willingly or unwillingly, èèyàn máa ń ṣe àwọn èèyàn, èèyàn máa ń ṣe àwọn èèyàn nígbà míì willingly, nígbà míì unwillingly. Tó bá fi mú ànábì jáde kó àwọn sàhábà rẹ̀ gbá, ẹni tí àbòsí kan sí kejì tó bá jáde látọ̀dọ̀ mi sí nínú yín, mò ń fi Ọlọ́run ọba bẹ̀ yín, mò ń fi Ọlọ́run ọba bẹ̀ yín, kẹ́nìyẹn kó dìde kó gba ẹ̀san kó tó di pé alikiyama ó dé. Ọjọ́ yẹn ní ọjọ́ tí ó lágbára ni. Eléyìí ń jẹ́ ká mọ̀ wípé n tó bá fi mú ànábì jáde máa bẹ àwọn sàhábà rẹ̀, àwọn mùsùlùmí, pé ẹ dákun torí Ọlọ́run, ẹni tí n bá ṣe nǹkan sí kejì sí, kó wá gbẹ̀san láyé kó tó di pé kìyàmù òde. Ànábì apologize nìyẹn. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Àríkọ́ṣe dáadáa sì ń bẹ fún wa lára òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Tó bá fi mú ànábì ṣe ìyẹn ní man hana hatta la a'tadhir idha asa'tu ila ahadin min al-bashar. Ta ni èmi tí mi ò ní lè jáde Ṣé nítorí owó tí ń sọ pé mo ní, àbí nítorí ìmọ̀, àbí nítorí ipò, àbí nítorí nǹkan kan ní tó já sí wípé gbogbo nǹkan tí mo kà kalẹ̀ yìí gan kò sì ẹ̀tún wá sí ní ìwà nílẹ̀ jáde sọ fún àwọn èèyàn pé I'm very very sorry. Feature tó wà ń bi apology, mo kàn fi eléyìí ní, mo kàn fi wọlé ọ̀rọ̀, mo fi eléyìí ní, mo kàn fi wọlé ọ̀rọ̀. Feature tó wà ń bi apology ni mo fẹ́ sọ, yìí sì sọ ọyọ kan, ọyọ kan péré náà ní sọ. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká mú un lẹ́kọ̀ọ́. Ṣé rí feature tó wà ń bi kéèyàn máa make apology, àwọn èèyàn máa ní tested and trusted. Tested, ìdí tested dáadáa láìmọye ìgbà, and trusted ni ẹni tóun náà bá ṣe é ní tó bá mọ́ lára àti mọ́ sọ fáwọn èèyàn pé sorry, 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 wàláhì yóò mọ n tí mo fẹ́ sọ yìí. Wọ́n ní man jarraba tajribati arafa mithla ma'rifati. Ẹni tó bá experience tí mo experience, ẹni tó bá experience irú tí mo experience ni yóò mọ n tí mo fẹ́ sọ yìí dédé dédé gẹ́lẹ́ n tí mo fẹ́ sọ yìí, wàláhì yóò kúkú mọ̀. Kẹ́rí ká sọ fún èèyàn pé I'm sorry, feature ọlá ọyọ̀ kan nínú àwọn ọlá tí ń bẹ fún òun ni pé yóò jẹ́ kẹ́mi èèyàn balẹ̀. Yurisul asurur fil qalb, wàláhì yóò jẹ́ kí ìdùnnú kó máa bẹ nínú ẹ̀mí, nítorí pé ẹ̀mí ò balẹ̀. Ṣẹ́rí nígbà tó bá sọ I'm sorry tán, wo bẹ́ẹ̀mí ẹ̀ ó ṣe rí. Ní tí mo ṣe ń jẹta, apology tí mo make ń jẹta, mi ò make ẹ̀ lérí nǹkan yẹn nìkan, mo extend ẹ̀ lérí gbogbo ohun tí mo bá ti sọ ní tó jẹ́ sí pé ó tàbùkù ẹnìkan sí kejì, especially sí nkíà Markazu Ta'lim al-Arabi al-Islami. Ó extend dé gbogbo ẹ̀ pátápátá. Ṣàṣíyà ó wà gàbádáyà, ẹ̀sìn ní ó wà gàbádáyà. Bí n ṣe ṣe kí ní ẹ̀tàn lálẹ́ ìjẹta, uqsimu bi rabbil Kaaba, ẹ máa rò pé wọ́n gbé ẹrù tó wúwo kúrò nígbà àyà mi ni. Ẹ máa jẹ́ ntàn yín, wàláhì wàláhì, uqsimu bi rabbil Kaaba, wàláhì kò sí ẹni tó sọ fún mi pé Abu Hanifa Tanímọ̀lá jáde lọ tọrọ apology. Ẹnìkan sọ pé wọ́n flash mi, wàláhì kò sí ẹni tó flash mi, wọ́n sì sá fún mi ní ìwé. Wàláhì kò sẹ́ni tó flash mi, wàláhì wọ́n sì sá fún mi ní ìwé, wàláhì kò sẹ́ni tó pè mí lẹ́jọ́, wàláhì kò sí ẹni tí ó tó dún kòkò mọ́ mi, wàláhì kí n tó ṣe. Nítorí pé mo mọ̀ pé yín téèyàn máa ń ṣe tẹ́mi èèyàn ó fi balẹ̀ nìyẹn. Nígbà tí àwọn èèyàn bá sọ pé o ṣẹ̀ mí, o jẹ̀bi mi, o ṣe ń tó dùn mí, kí ló dé tó ní lè ṣe I'm very very sorry? Sincerely make your apology and make it sincere. Wàláyé ẹ̀mí èèyàn ó balẹ̀. Ṣé tó bá kú wípé kú in tó wà nínú kéèyàn sọ wípé I'm sorry, èèyàn make apology, kò ju ìfọkànbalẹ̀ mi lọ. Wàláyé ó tó ní n tó yẹ kó mọ̀yàn lára wípé I'm sorry, àtó jàre, I'm sorry, àtó jẹ̀bi, I'm sorry. Mo ṣe kinní yẹn tán jẹta, wàláyì wàláyì ẹ máa ròyìn pé wọ́n gbé ẹrù ńláńlá kú láyà mi ni. Nítorí pé tí n bá kú, tó bá ń dùn àwọn èèyàn, àfáà ni mí lóòótọ́, à ń ṣe dáwà lóòótọ́. Tá a bá ṣe dáwà fáwọn èèyàn, kò tútù mọ́ pé ká má ṣe ọ̀rọ̀ sọ nígbà tá a bá ń pe àwọn èèyàn.
Kò tútù mọ́ pé ọ̀rọ̀ kan sí kejì ò lè jábọ́ ní tó jẹ́ sí pé yóò ní ṣe pẹ̀lú personality àwọn tá à ń pè. Àmọ́ when you know that, then you make apology sincerely. Make apology sincerely. Èmi ò lè balẹ̀, èmi ò lè balẹ̀, nítorí pé tó bá ti make apology ni, wàláì, kódà kí wọ́n má lé ẹ káàkiri, wàláì, kódà kí wọ́n má lé ẹ káàkiri, wàláì, ẹ̀mí rẹ̀ ò ní balẹ̀. Kódà kí wọ́n má ṣépè fún ẹ, wàláì, ẹ̀mí rẹ̀ ò ní balẹ̀, nítorí pé nǹkan kan nínú ọlá kan nínú ọlá tí ń bẹ fún kéèyàn ṣe "I'm very very sorry" nìyẹn. Kí n tuntun wí lẹ́ẹ̀kan sí, wàláhì, kò sẹ́ni tí ó dún kòkò mọ́ mi kí n tó ṣe tí mo ṣe. Kí n tuntun wí lẹ́ẹ̀kan sí, wàláhì, kò sẹ́ni tó dún kòkò mọ́ mi kí n tó ṣe tí mo ṣe. Wọ́n sá fún mi ní lẹ́tà kí n tó ṣe tí mo ṣe. Wọ́n pè mí lẹ́jọ́ kí n tó ṣe tí mo ṣe. Kò sẹ́ni tó call mi tó sọ pé tó o bá lọ tọrọ apology ní ó sùn ẹ̀wọ̀n kí n tó ṣe tí mo ṣe. Wàláyì, tó bá tún kù, ẹgbọ́n tí mo sọ, wàláyì, wàláyì, tó bá tún kù, wàláyì, má tún ṣe. Ìwọ kàn jẹ́ kí n mọ̀ yí pé mo ṣe ọ́ láàyè kan sí kejì, wàláyì má. Ẹ̀wọ̀n àwọn èèyàn tún wọ́n tún fi kíní ẹ̀ sọ mi lẹ́nu yí pé ó ti wà nínú ìṣesí ti tèmi. Gbogbo ìgbà ni mo máa ń ṣe "I'm sorry, I'm sorry." Gbogbo ìgbà ni mo ṣe "I'm sorry." Lópin ìgbà tí ó ti já sí pé ọmọ ènìyàn ni mí, ọmọ ènìyàn tó lè ṣe ẹlòmíì, ẹni tó bá ṣẹ̀ mí, wàláhì, láì ṣe "I'm very very sorry", wàláhì, mo yáfi wọn. Àmọ́ ní nkí àti tèmi, ta'allamtu kayfa a'tadhir liman asa'tu ilayhi. Ta'allamtu kayfa a'tadhir liman asa'tu ilayhi, liman asa'tu ilayhi al-adab, liman akhta'tu fi jambi. Kí n sọ "I'm sorry", ó mọ́ mi lára bàjẹ́bàjẹ́, ó mọ́ mi lára kú, nítorí pé yín tún ṣe nǹkan míì lọ́la, nítorí pé ọmọ ènìyàn ni wá, yín tún ṣe nǹkan míì lọ́la. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tí ó ń dùn àwọn èèyàn, àwọn èèyàn ń ṣe tí ó ń dùn mí. Ìtọ́lọ́wọ́n bá sọ, wal kadhimina al-ghayz wal 'afina 'anin nas wallahu yuhibbul muhsinin. Ẹ dákun, ìwọ tí ò mọ́ lára, àwọn tí wọ́n bá ń fi ó make apology tí wọ́n fi ń búyàn, ó dùn pé àwọn ènìyàn ní kò mọ́ wọn lára, àbí kó jẹ́ sí pé hum ma'sumun, Ọlọ́run bá dá wọn pé àwọn ò kí ń ṣe àwọn èèyàn ti wọn, bóyá nínú ọ̀rọ̀, nínú ìṣesí. Àmẹ́ni tó bá gbẹ̀ pé èmi máa ń ṣe àwọn èèyàn, ẹni tó bá make apology ni wọ́n ní fi bú, wọ́n ní fi sọ̀rọ̀ sí i. Allahu Akbar. Ah, ìtẹ́ ẹ̀kọ́ yìí ṣẹ́rí títí Saheed Shittu, mo mọ̀ ìjọ tí mo sọ̀rọ̀ sí, mo mọ̀ mọ̀ sọ̀rọ̀ sí ni. Mo tún jáde make apology lérí wípé kó kàn tẹ́sí àwọn ọ̀rọ̀ àgbákò ọ̀rọ̀ tó ń sọ sáwọn èèyàn, ìwọ náà kàn tẹ́sí ẹ̀ wò. Àmọ́ tóun ti bẹ́ẹ̀ ní àwọn oníbídíà kọ́ ni wọ́n sọ fún mi kí n tó jáde make apology ńgbà yẹn náà. Àwọn alùsùnà yìí náà ni, kódà mo tún dákọ wọn. Wàláhì, tí n bá tó rí mi yìí tún jáde wá sọ "I'm very very sorry", nítorí pé mi ò mọ tó lé mbẹ̀. Ṣiṣẹ́ sincerely ni. Tó bá make apology, make it sincerely. Sórí tó bá make apology tí ò bá wá sincere, àwọn èèyàn máa mọ̀ yí pé apology tó make yìí ni kò wá sincere. Ẹni tó make apology lérí pé òun sọ àgbákò ọ̀rọ̀ sáwọn èèyàn, òun sọ àgbákò ọ̀rọ̀, ọ̀rọ̀ kò gbákògún, òun sọ sáwọn èèyàn, ó wá make apology, ó tún wá jáde lẹ́yìn ìgbà yẹn, the same thing tó make apology lé lérí, ó tún wá ṣe nǹkan yẹn again, àbí ó tún continue láti máa ṣe nǹkan yẹn. Ó tún wá pé apology tẹ́nìyẹn make lọ́jọ́ alákọ̀ọ́kọ́ ni kò genuine, kò wá sincere.
Ok, ó bú Sheikh Adam, ó bú Ìmáàmù Ìlọrin, ó bú ọba Ìlọrin, ó sì make apology. Àwọn èèyàn mọ̀ yìí pé kò wà sincere, nítorí pé tó bá wà sincere, ìjọ tí Dr. Juma Adam tí wọ́n jáde tí wọ́n pè é ní Ṣèkíyù, tó bá ṣe ẹ̀fẹ́ fọ ìsì, Dr. Juma Adam ló pè ní Ṣèkíyù padà, ò ní sọ pé bàbá rẹ̀ ní Ṣèkíyù. Ọ̀ràn tó ń dá táwọn èèyàn ń complain nípa ẹ̀ wípé irọ́ o, àfi káwọn ọmọ ilé ọ káàkiri, ó sì sọ pé ó jáde, ó bẹ̀bẹ̀ pé ẹ má bínú bẹ́ẹ̀, lẹ́yìn ìgbà yìí ni ó tún continue. Ó ní pé tí wọ́n bá foríjì ọ gan, tí wọ́n bá foríjì ọ gan, tí wọ́n bá ṣe àforíjì fún ọ gan, ó sì continue nǹkan yẹn tó mọ̀ ṣe nígbà tó bá rí n tó bí ọ́nú lára wọn. Ìyẹn ò kí ń ṣe apology tó wá sincere. Kì í ṣe kíni, kì í ṣe apology tó wá sincere. Kí n parí ọ̀rọ̀ mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kí ó mọ́ wa lára. Èyí tí mo ṣe kò tútù mẹ́ pé kí n tún mọ́ jáde wá make apology lérí nǹkan mi. Ana ghayru ma'sum, ana lastu bi ma'sum. Mi ò ń ṣe ma'sum, mi ò ń ṣe ma'sum. Usi'u ilayk wa usi'u al-adaba ilayk, wala budda an ukhti'a fi jambik, fi haqqik, fi irdik, fi shakhsiyatik. A sọ̀rọ̀ síra wa, a búra wa, àmọ́ tá a bá ti búra wa tán, tá a bá ti sọ̀rọ̀ síra wa tán, let us learn how to say "I'm sorry." Nínú ilé ọkọ àtìyàwó, "I'm sorry", ó parí ọ sórí, ó parí, ó parí wàhálà pátápátá. Bàbá sọmọ, ọmọ sí bàbá, "I'm sorry", ó parí wàhálà pátápátá, ó parí, ó parí fìtínà pátápátá. But when you are not sincere, then problem will continue, the problem will continue, nítorí pé ẹni tó ṣe àìdásí dìgbà tó fi sọ fún yín pé "I'm sorry", kìíní yẹn ò ní tánú ẹ̀. Ó lè ṣe "I'm sorry" gan ni kó má tètè tánú ẹ̀. Ok, tí ò bá tètè tánú ẹ̀, tó bá tún sọ̀rọ̀, ó tún jáde, ó tún wá bu. Ìtàwọn èèyàn ó fi mọ̀ pé o wà sincere nìyẹn. Ìtàwọn èèyàn ó fi mọ̀ pé o wà sincere nìyẹn. Lọ́wọ́ kan, lọ́rọ̀ kan, tó bá tún kù, kódà kó má jẹ́ nkí àwọn yẹn, kó jẹ́ nkí àti tiẹ̀. Bóyá mo sọ̀rọ̀ sí ẹ, ó wá dùn ẹ́, sọ fún mi pé Abu Hanifa, ó ṣẹ̀mí ń jọba yìí, lọ make apology publicly. Wàláyì, máa jáde sincerely sí ni màá ṣe pẹ̀lú àdéhùn pé n tí mo ṣe tó dùn ẹ́ yẹn ní mi ò ní ever ṣe. Ó ti jẹ́ kí n mọ̀ ẹ́ pé ó dùn ẹ́. Ó lè jẹ́ sí pé ńgbà tí mò ń sọ ní ṣé rí, ńgbà míì èèyàn á tún mọ̀ sọ̀rọ̀. Lásìkò téèyàn bá ń sọ̀rọ̀ kan, èèyàn lè mọ̀ mọ̀ pé èèyàn sọ̀rọ̀ yẹn. Tí wọ́n bá play rẹ̀ sí etí èèyàn, kéèyàn tún nǹkan yẹn gbọ́, tí wọ́n bá sọ fún yẹn pé ó mọ̀ sọ̀rọ̀ báyìí, ẹnì yẹn lè dínà yìí kó òun ò sọ, ẹnì yẹn lè dínà yìí pé òun ò sọ. Dìgbà tí wọ́n fi play rẹ̀ sétí rẹ̀ pé á ló sọ nǹkan báyìí. Bọ́mọ ènìyàn ṣe rí nìyẹn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, atọ́kùnrin àtobìnrin, kẹ́mi wa lè balẹ̀, kẹ́mi wa lè balẹ̀ síra wa, kẹ́mi wa lè mọ́ síra wa. Àtúnṣe tá a bá fẹ́ ẹ ṣe nìdẹ́ni, á lè rí ṣe. Àtúnṣe tá a bá fẹ́ ṣe nìdẹ́ni, á lè rí ṣe. Learn how to say "I'm sorry." Gbólóhùn yẹn ó fúyẹ́, ó fúyẹ́ bàjẹ́bàjẹ́. Ẹni tó bá sọ kì í ṣe a fool. Ẹni tó bá sọ kì í ṣe unfortunate human being. Ẹni tó bá sọ ni kì í ṣe, ẹni tó bá sọ ni kì í ṣe dìdàrìn. Ọmọlúàbí èèyàn ni tí ìjọmọlúàbí tó sì ṣẹ́kù lára ẹ̀. Òun lẹni tó bá ń sọ fáwọn èèyàn pé "I'm sorry. Once again, I'm very very sorry. Wallahi, sincerely, I'm very very sorry. What I say I'm sorry for, mi ò ní padà sí díẹ̀ mọ́." Tí n bá padà sí díẹ̀ ni kò nídìí kí n ṣẹ̀ṣẹ̀ sọ I'm sorry. Tó bá tún kù, tó bá tún kù, tó bá tún kù, I'm ready.
Publicly, to come out publicly to say I'm very, very sorry, and I will do it sincerely. I will do it sincerely. Lọ́wọ́ kan, wàláyì, kò sẹ́ni tí ó gbógun tì mí, kò sẹ́ni tó threaten mi, kò sẹ́ni tó sọ pé kódà wọ́n tún rán àwọn èèyàn sí mi pé láti bí ọ̀sẹ̀ 2, òun ni wọ́n ti rán àwọn èèyàn sí mi pé ẹ sọ fún Tanímọ̀lá Abu Hanifa kó jáde publicly, kó lọ tender apology. Wàláyì, kò sẹ́ni tó sọ fún mi nù wọn. Ní tí mò ń sọ yìí, wọ́n mọ̀ gbọ́. Ní tí mò ń sọ yìí ni, wàláyì, wọ́n mọ̀ gbọ́. Kò sí ẹni tó sọ fún mi nù wọn. Kò sẹ́ni tó ever pè mí nínú àwọn tí wọ́n ti rán sí mi wípé ẹ lọ sọ fún Tanímọ̀lá kó make apology publicly. Kò sí ẹni tí wọ́n rán sí mi ní ẹnìkan tó wá call mi inú wọn pé wọ́n rán yín sí wa, wọ́n rán wa sí ọ, ìrẹ Abu Hanifa Tanímọ̀lá. Ní tó bá ti mọ̀yàn lára, ní tó bá ti mọ̀yàn lára, ní tó bá ti mọ̀yàn lára, tó ti wà nínú ìwà èèyàn, kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí wọ́n bá tó sọ fún yàn kéèyàn tó ṣe nǹkan yẹn. Àmọ́ tí ò bá sí nínú ìwà èèyàn, ẹni yẹn ní ẹ ṣẹ̀ṣẹ̀ máa mú un lápá lọ́rùn ní kó tó di pé yóò ṣe. Tó bá tún ṣe gan ni, ó lè mọ́ tẹ ṣíṣe nǹkan yẹn ni, ó lè mọ́ tẹ lọ́rùn. Ní tó ń ṣe Saheed nìyẹn. Bóyá ó ti lówó, ó ti lọ́lá, ó ti nípò, ó lóun ti kọ́lé káàkiri, ó lóun lè fún èèyàn ní owó millions of naira tóun ò ní mọ̀ nira. Olówó, lọ́lá, onípò, onímọ̀, ó láṣẹ. Ìyẹn ò sọ pé kó mọ́ lè ṣe "I'm very, very sorry" sincerely. Ẹ dákun torí Ọlọ́run, ní tí mo jáde wá ṣe láàárọ̀ yìí, òun ni eléyìí. Ẹ̀mí èèyàn ó balẹ̀. Ẹ gbọ́, ẹ̀mí èèyàn yóò balẹ̀. Gbogbo ẹni tó bá mọ "I'm sorry" ṣe, irú wọn ni ẹ̀mí wọn máa ń balẹ̀. Gbogbo ẹni tó bá mọ "I'm sorry" ṣe, irú wọn lẹ̀mí wọn máa ń balẹ̀. Mo ń bi Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kó ṣe àforíjì fún oníkálukú wa, kó ṣe àforíjì rẹ̀ fún oníkálukú wa. Wal-kadhimina 'anil ghayz, kó ṣe wá ní wàlìká, kó kà wá kúnú àwọn wal-kadhimina 'anil ghayz wal-'afina 'anin nas wallahu yuhibbul muhsinin. Kí Ọlọ́run Ọba kó kà wá mọ́ inú wọn. Allahu musta'an. Tọ́ máa try, insha Allahu ta'ala, máa try, máa try, insha Allahu ta'ala, máa try. Àbí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kó kà wá kúnú àwọn wal-kadhimina al-ghayz wal-'afina 'anin nas, kó kà wá kún inú wọn. Ìyà Ọlọ́run Ọba ó burú ju ìyà àwọn èèyàn lọ. Ìyà Ọlọ́run Ọba, tí n bá bẹ̀rù ìyà àwọn èèyàn tí mo fi ṣe tí mo ṣe, tí mi ò bá bẹ̀rù ìyà Ọlọ́run Ọba, ìmánì mi, ìsìláàmù mi ó dínkù pátápátá. Ìmánì mi, ìsìláàmù mi ni ó dínkù pátápátá. Ìyà Ọlọ́run Ọba ní ó le ju ìyà àwọn èèyàn lọ. Ní tó bá fi mú ànábì jáde pé kó tó di kìyàmọ̀, kó tó di kìyàmọ̀, ìwọ tó bá gba ẹ̀san, gba ẹ̀san dédé tí mo ṣe, ìwọ náà ṣe é. Ìwọ tó sì gba àforíjì mi, ìwọ tí ó sì gba apology mi ní kí n tètè appeal sí ẹ wípé dákun má bínú, kó sì tán ní àárín wa. Mo ń bi Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala lẹ́ẹ̀kan sí i, lẹ́ẹ̀kan sí i, wọ́n dúnkokò mọ́ mi o, wọ́n sáfù mi lẹ́tà o, wọ́n threaten mi o kí n tó ṣe tí mo ṣe. Wàláhì, àwọn náà sì mọ̀, wàláhì wọ́n mọ̀.
Nítorí pé wọ́n mọ tí wọ́n bá sí pẹ̀lú mi báyìí, wọ́n padà máa wò ó. Àwọn tí wọ́n sì rán náà, tí wọ́n bá wò báyìí, wọ́n padà máa wò ó láwọn tí wọ́n rán sí mi láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Kí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kó ṣàmójúkú ẹ̀ fún oníkálukú wa, kó ṣàánú. Ṣẹ́yí a ṣe rọ́dù, a ṣe rọ́dù, àmọ́ ọ̀nà ìgbà tí a fi mọ̀ gbà ṣe rọ́dù nsìn yóò yàtọ̀. Láì dákọ, èèyàn lè ṣe rọ́dù tẹ́ni téèyàn ń bá wí ni tí ó mọ̀ wípé èmi lẹ́ni yẹn ń bá wí. Ìyẹn gan ni mo padà rí pé ó máa ń dùn ẹni téèyàn ń ṣe rọ́dù fún ju kéèyàn dákọ ẹ lọ. Ó máa ń dùn ẹni téèyàn ń ṣe rọ́dù fún ju kéèyàn dákọ ẹ lọ. Insha Allahu ta'ala, ẹ jẹ́ kí a dá dó báyìí. Wa sallallahu wa sallam ala Muhammadin wa ala alihi wa asahabihi wa sallam. Wasalaamu alaikum wa rahmatullahi wa barakatuh.